Irọ́ gorí igi, irọ́ irọ́ pin, òtítọ́ korò ojú ọ̀run àjàlé, ẹ̀là gbòógì ní solúwo ìsálú ọ̀run, adífáfódùdúà àfẹ̀wọ̀nrọ̀ nífẹ̀ẹ́ tólódùmarè rán wálé ayé pé kó wá túnlé ayé ṣe. Láyé àtijọ́ nígbà wáṣẹ̀, Odùduwà tá à ń ròyìn rẹ̀ yìí, ìwà lolódùmarè fi ròyìn Odùduwà. Odù tí ń bẹ nínú ìwà, ìwà tí ń bẹ nínú odù là ń pè lódùduwà. Olódùmarè gbéṣẹ́ lé lọ́wọ́ pé kó wá túnlé ayé ṣe. Bẹ́ẹ̀ rèé, Odùduwà sì ń túnṣẹ́ náà ṣe, iṣẹ́ náà ń dáa. Àwọn tó kù tó lódùmarè rán wá rán kán wá túnlé ayé ṣe, àwọn ò wá ṣe lé ayé gẹ́gẹ́ bó ṣe tọ́. Àwọn èèyàn wá ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n ń fi wọ́n ṣẹlẹ́yà. Yẹ̀yẹ́ yìí ló wá dùn wọ́n pé báwọn bá pa Odùduwà láìpẹ́ ọjọ́ tó Odùduwà sanwó mọ́ wọn lójú, wọn láì lójú wọn ó jà, ara wọn ó balẹ̀, ni wọ́n bá ń ba sí Odùduwà jẹ́. Odùduwà wá sùn lọ́jọ́ kan, ó wá lálàá, ó rápẹrẹ kan. Lódùduwà bá mú kan kejì, ló bá tọ ọ̀dọ̀ àwọn awo rẹ̀ lọ. Àwọn aláwo rẹ̀ wọ́n ní pé wọ́n Odùduwà, wọ́n lọ́ọ́ rúbọ ní o. Wọ́n ní wọ́n Odùduwà, wọ́n ní kó lọ wéwúrẹ́ kan. Wọ́n ní kó Odùduwà kó wẹ́ja ńlá kan. Wọ́n ní kó Odùduwà àfẹ̀wọ̀nrọ̀ nífẹ̀ẹ́. Wọ́n ní kó wá ọ̀kẹ́ owó 8. Wọ́n bá mú ẹja àtewúrẹ́ yìí, wọ́n mórí ewúrẹ́ àtorí ẹja yìí, wọ́n fi ṣe fáfódùduwà. Lódùduwà bá gbẹ̀yìn àwọn ọ̀tá rẹ̀. Lára àwọn tí wọ́n ń pẹ̀gàn Odùduwà, ọ̀pọ̀ nínú wọn kú, ọ̀pọ̀ nínú wọn ṣàìsàn. Èyí tí ò bá bẹ̀ lọ, wọ́n tún padà ń tọrọ jẹ lọ́wọ́ Odùduwà ni. Nínú Odùduwà bá ń dùn, ló bá ń jó, ló bá ń yọ̀. Lódùduwà bá ń yan àwọn babaláwo, ni babaláwo bá ń yin Ifá, nífá yan Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà yan Olódùmarè, àmẹ́ni tó Lódùmarè yìn. Odùduwà níbẹ̀ làwọn babaláwo ń ṣe sẹ́nu rere tí wọ́n kí fà. Wọ́n ní rọ́gorí igi rọ́pin, òtítọ́ korò ojú ọ̀run àjàlé, ẹ̀là gbòógì ní sáwò sálú ọ̀run, adífáfódùdú àfẹ̀wọ̀nrọ̀ nífẹ̀ẹ́ tólódùmarè rán kó wá túnlé ayé ṣe. Ó lémi ó làájá o, orí lápáyà fi ń làrókò, orí lẹja fi ń labújá. Odùduwà lémi ó lálé ayé ìjà, pọnpọn àpọnrán, àpọnrán pọnpọn, àbọrú àbọyè. Àbọ̀gbó àbọ̀tọ́ àbọ̀là fọba Ògúnwùsì ẹni ìtàn. Jìngbìnì bí àtẹ àkún ọlọ́fin àdìmúlà, Ọ̀jájá fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀, Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jalẹ̀, ọ̀ní ìjẹ́bi paláyà mẹ́fà. Ọba Adéyẹyè Ògúnwùsì ẹni ìtàn. Àfínjú ọba tí ń fọláyan láàrin àwọn afínjú ọba. Ó ní kò sọ́ba tó lè fọláyan láàrin àwọn afínjú ọba, àyàtúnfa afínjú ọba. Ọ̀jájá kejì ló jẹ́ kọ́ba ó wù mí. Ìgbà tí mi ò sì rọ́ba Ọ̀jájá kejì jẹ́, mo di fáagùsì mú. Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹsìn ọba ó jẹ́ kó pẹ́, kásẹ̀ pẹ́ lẹ́nu kánrin kése. Ipá ọ̀tá ò ní ká ọ, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí rẹ.